Bá mi ṣe ṣó mọ ohun tí mo ti ń wá látọjọ́ ọjọ́ ìwá, bàbá bá mi ṣe ó wẹ́rẹ́wẹ́rẹ́. Bá mi ṣe ṣó mọ wẹ́rẹ́wẹ́rẹ́. Bá mi ṣe ṣó mọ ohun tí mo ti ń wá látọjọ́ ọjọ́ ìwá, bàbá bá mi ṣe ó wẹ́rẹ́wẹ́rẹ́. Bá mi ṣe ṣó mọ. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tá a bá ń béèrè fún, gbogbo nǹkan tá a bá ń wá, wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí náà ni Elédùà máa máa ṣe fún wa. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n pé àti dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ bẹ́ẹ̀ ni, kúkú tí mo bá ṣe ń ṣe é lórí ètò yìí, orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàtàtà. Òun náà lórúkọ mi. Láti ìkànnì Kí La Rí Gbọ́ TV ni mo ti ń kàn sí yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín lọ́pọ̀lọpọ̀ ní mẹ́sàn-án mẹ́wàá ni mò ń kí yín báyìí. Ẹ ṣeun gan ni, ẹ kú àdúrótì wa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń tì wá lẹ́yìn, gbogbo ẹ̀ náà là ń rí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sétò, tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, gbogbo ìfẹ́ tẹ́ ní sí wa nílé iṣẹ́ wa ní Kí La Rí Gbọ́, gbogbo ẹ̀ náà ni a rí pátápátá. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò wa, ètò yín, ètò wa Bó Ṣe Ń Lọ. Fún gbogbo ẹ̀yin àlejò tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ láàárín àwọn amúlùúdùn wa, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa pátápátá, gbogbo àwọn gbajúmọ̀ wa, gbogbo bó ṣe ń ṣe tó ń yan síwájú, tó ń yan sẹ́yìn, gbogbo àrà tó ń fojoojúmọ́ dá, gbogbo ẹ̀ náà la máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Bákan náà ni gbogbo gbàgbós tó ń ṣẹlẹ̀ láàárín wọn ní agbo òṣèré tíátà ní, lágbo olórin, àwọn oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá ni, àwọn eléré ìdárayá ni, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ pátápátá, òun náà la máa mú wá fún lórí ètò Bó Ṣe Lọ. Ẹ̀yin tèmi, ẹ kúkú tí mo bá ṣe máa ń ṣe, ẹ kúkú tí mọ̀ pé ẹ bẹ́ẹ̀ ni lákọlákọ ni mo wà bí ìbọn fún yín. Mo tún ti gbede ń gbóná fẹlifẹli. Ẹ wá nǹkan fìdílé ẹ̀fẹ̀yìntì, mo ń padà bọ̀.
On silent mode, but beast ni mí. Mo lè cause violence, but still peace ni mí. You don't have to hurt me before you win. You don't have to kill somebody before you sin.
Ní báyìí, gbajúmọ̀ olórin tàkasúfèé Azeez Fáṣọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, eléyìí tó tún jẹ́ olùdarí iléeṣẹ́ orin Marlian Records, ti wà ní ṣìkún àwọn ọlọ́pàá báyìí lẹ́yìn ìgbà tí ó padà dé sí ìlú Nàìjíríà láti wá rí wípé òun náà kópa nínú ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Lọ́ba, eléyìí tí ó ṣaláìsí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ìwádìí ṣì ń lọ lórí ikú tó pa ọmọkùnrin olórin Mohbad yìí, pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, òun náà ni àwọn ọlọ́pàá sì ti ń tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí Naira Marley tó dé padà sí ìlú Nàìjíríà. Mo lérò pé dídé tí Naira Marley dé padà yìí á túbọ̀ tanná sí ọ̀rọ̀ nípa gbogbo bí nǹkan ṣe ṣẹlẹ̀ tó fi di wípé Mohbad jáde ní ayé. Bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, òun náà ni àwọn ọlọ́pàá ti sọ pé àwọn yóò máa fi tó wa létí. À ń retí pé wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n á sì tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀.
You don't have to kill somebody before you sin. Oh, Charlie browse, dẹ́dẹ̀ ló sọ́ọ̀bù. Oh, they go far without God.
That is where we are born, the life we have. Saleko is a jungle. Everyone does what they must to survive.
Power. A million and one people willing to die for a cause they know absolutely nothing about.
Let's go. Má gbẹ̀san.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn eléré orí ìtàgé tó jẹ́ gbáǹkọ́gbè pátápátá láti ilẹ̀ Nàìjíríà títí dé gbogbo ilẹ̀ adúláwọ̀ Áfíríkà, òun náà ni wọ́n ti ń gbáradì fún gbáǹkọ́gbè àmì ẹ̀yẹ AMA Awards, eléyìí tí ó jẹ́ African Movie Academy Awards, eléyìí tí wọ́n máa ń ṣe ní ọdọọdún. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn tí wọ́n jẹ́ òṣèré tíátà lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun sẹ́yìn ní ọdún tó kọjá, òun náà ni wọ́n ti gba ìfàkalẹ̀ lónìrànràn látàrí àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe. Àwọn kankan lára àwọn tí wọ́n jẹ́ ti ilẹ̀ wa ní Nàìjíríà bíbáyìí tí wọ́n ti gba ìfàkalẹ̀, òun náà ni Kúnlé Afọláyan, eléyìí tí ó gba ìfàkalẹ̀ fún Best Director fún AMA Awards 2023. Bákan náà ni Tóbi Bakre, tóun náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà, Òun náà ti gba ìfàkalẹ̀ fún Best Actor in a Leading Role fún sinimá Gangs of Lagos. Bákan náà ni Bímbọ́ Adémóyè náà gba Best Actress in a Leading Role fún sinimá Aníkúlápó. Bákan náà ni Adesua Etomi, eléyìí tí ó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà tó sì jẹ́ ìyàwó gbajúmọ̀ olórin tàkasúfèé Banky Wellington, òun náà gba ìfàkalẹ̀ fún Best Actress in a Leading Role fún sinimá Gangs of Lagos. Eléyìí tó wá dùn mọ́ mi nínú jù, òun ni títí àwọn òṣèré, àwọn ọ̀dọ́ òṣèré tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lókè. Àwọn tí wọ́n fà kalẹ̀ láti ìlú wa ní Nàìjíríà ń bíbáyìí fún Best Young Promising Actor, òun náà ni Èyíyẹmí Afọláyan fún sinimá Aníkúlápó àti Malik Sani. Bẹ́ẹ̀ ni, àwọn tí Ìkòròdú Boys, gbogbo ẹ̀yin tí Ìkòròdú, bẹ́ẹ̀ ni wọ́n fà àwọn náà kalẹ̀ fún Best Young Promising Actor fún sinimá Gangs of Lagos. Bákan náà ni wọ́n fa Darasimi Nadi kalẹ̀ fún Best Promising Young Actress fún sinimá Ọbaram. A kí wọn kú oríire, torí pé kọ́ńtì ẹ̀ tó lè wùyàn ṣùnṣùnṣùn láti fàyàn kalẹ̀, á jẹ́ wípé wọ́n ti rí gbogbo iṣẹ́ takuntakun tí onítọ̀hún ń ṣe. Á jẹ́ pé gbogbo iṣẹ́ tí onítọ̀hún ń ṣe náà ni kò já sí pàbó. A kí wọn kú oríire. A dẹ̀ lérò pé gbogbo àwọn àmì ẹ̀yẹ yìí pátápátá, òun náà ni wọ́n máa kó wálé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn olóṣèré tíátà pátápátá, ẹ máa gbáradì fún àmì ẹ̀yẹ AMA Awards yìí, eléyìí tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ 29 oṣù kẹwàá tá a wà nínú ẹ̀ yìí.
Decides where we are born, the life we have. Saleko is a jungle. Everyone does what they must to survive.
Power. A million and one people willing to die for a cause they know absolutely nothing about.
Let's go. Má gbé.
I really want to thank Big Brother, my family. I'd love to thank MultiChoice, GoTV, Africa Magic, our prestigious sponsor, our wonderful host, Ebuka. GoTV. I'd love to thank you guys, and I'd love to thank my fans, my supporters, people who supported me, who voted for me, who loved me like this. I would love to tell you guys thank you, and to the productions, the team, people who didn't sleep morning and night, making sure that this show is the bomb. Thank you guys so much. Like, I'm really, really happy to be your star. And to my housemates, thank you guys. Thank you guys so, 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 so much. And I promise to make you guys proud. I promise not to disappoint you guys. I promise to make sure that I make the good use of the money. Up her. Thank you guys so much. I love you all. And to my beautiful people, thank you so much. Thank you. Thank you. Thank you guys.
Ariwo akú oríire lọ́tùn-ún, akú oríire lósì, òun náà ni wọ́n ń kí Ilébayè eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí nínú ilé ẹlẹ́gbọ̀n àgbà BB Naija All Stars eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àṣekágbá ẹ̀ yìí. ₦120 million òun náà ni ọmọbìnrin yìí gbà gẹ́gẹ́ bí owó tí wọ́n fún ẹni tí ó jáwé olúborí. Bó tilẹ̀ jẹ́ wípé kò dùn mọ́ àwọn kan nínú, torí pé ọ̀tọ̀ ni ẹni tí wọ́n fẹ́ kó jáwé olúborí. Ṣe mọ̀ pé nínú ètò ilé ẹlẹ́gbọ̀n àgbà yìí, oníkálukú ló ní olólùfẹ́ rẹ̀ tí wọ́n ṣe àtìlẹ́yìn fún. Báwọn kan ṣe ń fapá jánú pé Mercy òun ló yẹ kó jáwé olúborí, bẹ́ẹ̀ náà làwọn kan sọ pé Adékúnlé ni, bẹ́ẹ̀ náà làwọn kan sọ pé Cee ni. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín, Ilébayè tó pera ẹ̀ ní Gen Z Baddie, òun náà ni ó padà jáwé olúborí. Àwọn olólùfẹ́ ẹ̀ lórí ayélujára náà ti ń kí, wọ́n sì ń fi ọ̀rọ̀ ìwúrí ránṣẹ́ sí i. Bákan náà lórí ọ̀rọ̀ yìí náà ni ìyàwó gbajúmọ̀ olórin tàkasúfèé Davido eléyìí tó jẹ́ Chioma Adeleke ti fún Ilébayè ní mílíọ̀nù 10 gẹ́gẹ́ bí owó gbà oríire. Ẹ wá rí pé oríire lọ́tùn-ún, oríire lósì, òun náà ni ó dé bá ọmọbìnrin ọmọ ọdún 22 Ilébayè yìí. À, èmi náà mo fi irú eléyìí tọrọ kí owó àti ọlá àti àìkú baálé ọrọ̀ kó máa wá gbogbo wa kàn ní ìgbà gbogbo. Ẹ̀yin tèmi, mo ṣì wà lórí ètò, ẹ má lọ bí kankan, mo ń padà bọ̀.
Big Brother, My family. I'd love to thank MultiChoice, GoTV, Africa Magic, our prestigious sponsor, our wonderful host, Ebuka. GoTV. I'd love to thank you guys, and I'd love to thank my fans, my supporters, people who supported me, who voted for me, who loved me like this. I would love to tell you guys thank you, and to the productions, the team, people who didn't sleep morning and night, making sure that this show is the bomb. Thank you guys so much. Like, I'm really, really happy to be your star. And to my housemates, thank you guys. Thank you guys so, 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 so much. And I promise to make you guys proud. I promise not to disappoint you guys. I promise to make sure that I make the good use of the money. Up her. Thank you guys so much. I love you all.
Báwo ni ṣó wà?
Ẹ káàsán.
Káàsán.
Kazeem mo béèrè.
Kazeem ò sílé.
Kazeem ò ṣe ní sílé, mo bá sọ̀rọ̀ lórí fóònù, ó sọ fún mi pé òun wà nílé. Òun náà ló ní kí n máa bọ̀.
Kazeem ò sí nílé, kò sí nílé. Ẹ Tọ́lání, ẹni tí mo sọ pé ó fẹ́ pa Kazeem.
Ẹ girlfriend ẹ̀ ní náà.
Yes, òun ni ó wá láti wá pa ni.
Ah!
Ìwọ!
Ìwọ ló fẹ́ pa Kazeem.
Ìwọ!
Ah! Ìkà ni ẹ o. Ẹni bí ni ẹ o. Èèyàn burúkú ni ẹ.
Kí ló ṣe fún ẹ tó fẹ́ pa?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ tó fẹ́ pa?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ? Ìkà ni ẹ. Ìkà ni ẹ. Kílà ni ẹ.
Yes, èmi ni.
Má jẹ́ kó súnmọ́ ẹ, má jẹ́ kó súnmọ́ ẹ.
Ìwọ ló fẹ́ gbà kú oníkúkú.
Kò sí nǹkan tó fẹ́
kí ni.
Gbajúmọ̀ òṣèré tíátà Mercy Aigbe Adéòtí ti sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀rín pé tí wọ́n bá ti máa pe òun, tí wọ́n bá ti máa kí òun, kí wọ́n máa fi arówó ṣàdínì, eléyìí tó jẹ́ oyè tuntun tí òun ṣẹ̀ṣẹ̀ jẹ, kí wọ́n máa fi wọn, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ni àwọn Abdulaziz Islamic Foundation náà ni wọ́n ti fún wọn ní oyè tuntun gẹ́gẹ́ bí arówó ṣàdínì. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa ní láìpẹ́ yìí náà la sọ nígbà tí òṣèrébìnrin yìí tí wọ́n darapọ̀ mọ́ ẹ̀sìn Islam látàrí ọkọ wọn tí wọ́n fẹ́, eléyìí tó jẹ́ Alhaji Adeoti, tí àwọn náà jẹ́ mùsùlùmí òdodo. Kó tó di àsìkò tí wọ́n fi wọ́n joyè yìí, òun náà ni wọ́n ti fi orúkọ Mina kún orúkọ wọn nígbà tí wọ́n darapọ̀ mọ́ ẹ̀sìn Islam yìí. Eléyìí jẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n dé láti ìlú Mecca. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá àti àwọn ọ̀rẹ́, ẹbí, ará àti ojúlùmọ̀, òun náà ni wọ́n ti ń kí wọn wípé wọ́n kú oríire, oyè àmọ́rí o.
Báwo ni ṣó wà?
Ẹ káàsán.
Káàsán.
Kazeem mo béèrè.
Kazeem ò sílé.
Kazeem ò ṣe ní sílé, mo bá sọ̀rọ̀ lórí fóònù, ó sọ fún mi pé òun wà nílé. Òun náà ló ní kí n máa bọ̀.
Kazeem ò sí nílé, kò sí nílé. Ẹ Tọ́lání, ẹni tí mo sọ pé ó fẹ́ pa Kazeem.
Ẹ girlfriend ẹ̀ ní náà.
Yes, òun ni ó wá láti wá pa ni.
Ah!
Ìwọ!
Ìwọ ló fẹ́ pa Kazeem.
Ìwọ!
Ah! Ìkà ni ẹ o. Ẹni bí ni ẹ o. Èèyàn burúkú ni ẹ.
Kí ló ṣe fún ẹ tó fẹ́ pa?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ tó fẹ́ pa?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ? Ìkà ni ẹ. Ìkà ni ẹ. Kílà ni ẹ.
Yes, èmi ni.
Má jẹ́ kó súnmọ́ ẹ, má jẹ́ kó súnmọ́ ẹ.
Ìwọ ló fẹ́ gbà kú oníkúkú.
Kò sí nǹkan tó fẹ́
kí ni.
Ẹ̀jẹ̀ tó kọ orúkọ fún mi tó gba aṣọ náà tó bá wà pé mo fi Ọlọ́run bẹ̀ wọ́n wọ́n jáde. Ẹ̀fọ́ tó lè dùn ẹni tẹ́ni ẹ bá fẹ́ di 70 ni o. Tó bá fẹ́ di 70 ó lè jókòó sí ọ̀nà.
Owó rà náà.
Sọ̀rọ̀ nǹkan lè make me happy ni mo sọ. Ẹni tí ò bá wọ aṣọ mi, tí ò bá aṣọ náà mi, tó bá pọ̀ jókòó. Ìbínú mo fi sọ̀rọ̀ tó bá jẹ wá gbanú ẹ̀ yọ.
Àrú eléyìí rí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àrírú ẹ̀ rí. Àwòrán kan ló ń jà rìnrìn lórí ayélujára báyìí tí àwọn èèyàn kan yà ní ìlú ọba lọ́hùn látàrí ọmọbìnrin kan tí ó ń jẹ́ Tóyìn Bucknor tí ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Nínú àwòrán yìí la rí wípé ọmọ ọlọ́jọ́bí gangan fúnra rẹ̀ ló kẹnu bèpè àwọn èpè kàbìtìkàbìtì ní o. Lórí kí ló ṣẹlẹ̀ tí èpè fi pọ̀ tó báyìí lórí pé araṣọ ẹbí àraṣọ ẹbí ní ọmọbìnrin yìí kẹnu bọ̀rọ̀ wípé gbogbo àwọn tán wà lórí ìjókòó nínú patí yìí tí wọn ò bóun raṣọ, wọn ò ní tó iye ọdún tóun tó o, tó máa jẹun ní patí tóun ṣe yìí, oúnjẹ náà máa máa gbámú wọn jáde ni. Ara mi èrírí mo lórí ológbò látẹ. Ibo la tún já sí báyìí? Ọlọ́pàá èwo ń tèpè amúnijá amúni èwo la ní bọ́nú kéèsì yìí níbi tá a ti ń ṣayẹyẹ ọjọ́ ìbí, kí ló tún ṣe wádé tó ti wá jẹ́ pé èpè la tún wá wọn ra wa. Ní ìlú UK lọ́hùn-ún ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ tí a rí níbi tí wọ́n ti ń ṣayẹyẹ ọjọ́ ìbí. Níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí ọmọbìnrin Tóyìn Bucknor yìí tó pé 70 ọdún ni ó ti di wípé bóyá èrò pọ̀ ju gbogbo ètò tí wọ́n ṣe sílẹ̀ lọ ní o, bóyá àwọn tí wọ́n ń jẹun bóyá wọn ò raṣọ ní o, àti ẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ tó fi di wípé tìbínú tìbínú ni ọlọ́jọ́bí fúnra rẹ̀ fi ń sọ̀rọ̀ tó dẹ̀ ń fi èpè burúkú sílẹ̀ ń pé gbogbo àwọn tí wọ́n bá wá sí ayẹyẹ òun tí wọn ò raṣọ, tí wọn ò sanwó aṣọ, tí wọ́n wá jókòó tí wọ́n ń jẹun lóúnjẹ, gbogbo wọn ni wọn ò ní pé 70 ọdún. Àwọn tí wọ́n bá dẹ̀ ń jóúnjẹ yìí, bó ṣe ń gba timú ọ̀tún jáde lá máa gba tòsì jáde. Eléyìí wá pọ̀. Ọ̀rọ̀ yìí ti ń lọ rinrin lórí ayélujára torí wípé àfẹ́ ríbi tí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ táwọn èèyàn bá wọn jó tí wọ́n bá wọn yọ̀, tó jẹ́ pé ọlọ́jọ́ ìbí gangan fúnra rẹ̀ ló tún wá sọ ayẹyẹ náà di yẹ̀yẹ́. Àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lórí ayélujára, wọ́n ní wàhálà àwọn èèyàn pọ̀ níbi tí wọn ò bá pè yín sí ẹ̀yin náà ẹ má dé bẹ́ẹ̀. Àwọn kan ní rárá o, ọlọ́jọ́ ìbí gangan ló ní wàhálà torí wípé nǹkan ẹni tí ò bá tó bàbá ọmọ ṣe kì í pa lákàrà. Tó bá mọ̀ pé ò tó láti ṣe ayẹyẹ tó máa poríṣiríṣi àwọn èèyàn irú wá ògiri wá, ẹ má wulẹ̀ ṣe ayẹyẹ náà kó jókòó ara rẹ jẹ́. Ẹ̀yin tèmi, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Mo lérò pé tẹ́yin náà bá rí àwòrán yìí, á yà yín lẹ́nu torí pé tìyanu tìyanu lèmi gan fi ń wò pé ó ṣe wá le tó báyìí, ó ṣe wá pọ̀ tó báyìí. Ẹ á rí àwọn àlejò kankan tí wọ́n fi ìbínú jáde níbi ayẹyẹ yìí lẹ́yìn ìgbà tí ọlọ́jọ́ ìbí tó dá gòbè sílẹ̀. Kí lẹ rí lórí ọ̀rọ̀ yìí? Ṣọlọ́jọ́ ìbí laláṣejù ni àbí àwọn tí wọ́n fìwé pè tí wọ́n gbọ́ tí wọ́n yà tí wọ́n sọra wọn di mo gbọ́ mo yà tí wọ́n wá ń jẹ ọlọ́jọ́ ìbí lóúnjẹ ọ̀fẹ́? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ bá lérò lórí ọ̀rọ̀ yìí àti gbogbo àwọn ìta tí mẹ́nubà látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Ẹ darapọ̀ mọ́ wa nínú comment section ẹ kúkú tí mo bá ṣe máa ń ṣe. Bákan náà ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, ẹ sì lè tẹ àtẹ̀ ránṣẹ́ sí wa lórí WhatsApp.
Tó bá wà bí mo fi Ọlọ́run bẹ̀ wọ́n wọ́n jáde. Ẹ̀kọ́ tó lè dùn ẹni tẹ́ni ẹ bá fẹ́ di 70 ni o. Tó bá fẹ́ di 70, ó lè jókòó sí ọ̀nà.
Owó rà náà.
Sọ̀rọ̀ nǹkan lè make me happy ni mo sọ. Ẹni tí ò bá wọ aṣọ mi, tí ò bá aṣọ náà mi, tó bá pọ̀ jókòó. Ìbínú mo fi sọ̀rọ̀, tó bá jẹ wá gbanú ẹ̀ yọ.
Ẹ̀yin tèmi, iṣẹ́ ń fọ́ ni ẹ má fọ́ rárá, ayọ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ báyìí a ti bọ́ sí abala Amúlùúdùn Special. Bẹ́ẹ̀ ni ẹ kúkú tí mo bá ṣe máa ń ṣe é lórí Amúlùúdùn Special, tá a máa ń sọ̀rọ̀ nípa amúlùúdùn kan gbòógì, nípa gbogbo nǹkan tí wọ́n ṣe, gbogbo bí wọ́n ṣe rìn tí àwọn náà fi di ìlú mọ̀ọ́ká, àwọn àṣeyọrí wọn tó ti ṣe, iṣẹ́ wọn tí wọ́n ṣe, àwọn iléèwé tí wọ́n lọ àti gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ nípa wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni a máa ń sọ lórí ètò Amúlùúdùn Special. Lórí ètò yìí ẹ lè darapọ̀ mọ́ wa láti sọ amúlùúdùn tí tẹ̀yin fẹ́ràn tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ lè tún sọ àwọn nǹkan tẹ́ fẹ́ràn nípa amúlùúdùn eléyìí tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lónìí, amúlùúdùn tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ òun náà ni àgbà òṣèré tíátà Lanre Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àwẹ̀ró. Bẹ́ẹ̀ ni Ìyá Àwẹ̀ró jẹ́ àgbà òṣèré tíátà tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́, tí wọ́n sì ti ń ṣe iṣẹ́ tíátà yìí fún ọjọ́ pípẹ́. Ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 1950, òun náà ni wọ́n bí Ìyá Àwẹ̀ró ní ìlú Èkó ń bí. Ọmọ Èkó ni wọ́n, ìsàlẹ̀ Èkó, òun náà ni Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́. Àwọn iléèwé tí wọ́n lọ, Oòduà Bọ̀rẹ̀ Memorial School ní ìlú Ìmúṣin àti St Peter's Fàájì, òun náà ni àwọn iléèwé tí wọ́n lọ ní ìlú Èkó ń bí. Láti bí ọmọ ọdún 14, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe eré orí ìtàgé, tí wọ́n ti darapọ̀ mọ́ Òjó Ládìpọ̀ Theatrical Group, tí wọ́n ti ń ṣe àwọn eré yìí pẹ̀lú àwọn bíi Adébáyọ̀ Sàlámì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní iléèwé girama, òun náà ni wọ́n tún lọ sí iléèwé ibi tí wọ́n ti kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń ṣe eré orí ìtàgé, tí wọ́n gba dípílọ́mà níbẹ̀, tí wọ́n sì ń ṣe àwọn iṣẹ́ eré orí ìtàgé yìí láti ìgbà yẹn. Fún gbogbo àwọn tí wọ́n máa ń wo sinimá àgbéléwò, òun náà ni wọ́n máa mọ Ìyá Àwẹ̀ró dáadáa wípé ẹni tí wọ́n máa ń fi ara ṣiṣẹ́, tí wọ́n sì mọ iṣẹ́ yìí dójú àmì. Tá bá ń dárúkọ àwọn gbàǹkangbè àwọn àgbà òṣèré tíátà, tá bá ń dárúkọ àwọn àgbà òṣèré tíátà lóbìnrin tí wọ́n ti di gbàǹkangbè nídìí iṣẹ́ yìí, ká tó mú méní, ká tó mú méjì, a máa mú Lanre Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àwẹ̀ró. Ní bí ọdún 15 sẹ́yìn, òun náà ni ọkọ wọn Aliu Hasan Adésínà ni ó ti fi ayé sílẹ̀, eléyìí tí ọmọ mẹ́ta tí ó wà láàárín wọn. Tá bá ní ká kà á ní méní méjì mẹ́ta tí Ìyá Àwẹ̀ró ti ń ṣe eré tíátà yìí, á ti máa lọ bí 40 ọdún báyìí tí wọ́n ti wà nídìí iṣẹ́ tíátà yìí. Wọ́n sì ti kópa nínú sinimá tó ń lọ sí bíi 100. Ẹ̀yin tèmi, ẹ̀ wá rí wípé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àgbà òṣèré, bẹ́ẹ̀ ni, àgbà òṣèré gangan ni Ìyá Àwẹ̀ró jẹ́. Àwọn ipa tí wọ́n máa ń kó jù nínú sinimá ni kí wọ́n ṣe màmá, kí wọ́n ṣe ìyá, ìyálọ́jà, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wọ́n sí. Ẹ̀yin tèmi, kí ni nǹkan tí ẹ fẹ́ràn nípa amúlùúdùn tiwa fún ti ọjọ́ tòní? Lanre Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àwẹ̀ró. Ẹ súnmọ́ wa nínú comment section, ẹ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ nífẹ̀ẹ́ nípa Ìyá Àwẹ̀ró. Kí ni àwọn sinimá tí wọ́n ti kópa nínú ẹ̀ tẹ́ fẹ́ràn jù? Àwọn ipa wo ni wọ́n ti kó tí ó jẹ́ pé ẹ lè gbàgbé láéláé? Àwọn nǹkan wo lẹ mọ̀ nípa Ìyá Àwẹ̀ró tẹ́ lérò pé àwọn ẹlòmíràn ò mọ̀ nípa wọn? Ẹ máa bá wa ká lọ nínú comment section.
Mi ò wá mọ̀ èyí tó jẹ́ inú wọn tó wá bá mi nínú yàrá gangan.
Ọmọ ẹgọ́ ni ó máa kú. Kí ni ó pa? Ìwọ ọmọ ìtorí Ọlọ́run, ó mẹ́ni tó fún ẹ lóyún nínú àwọn méjèèjì. Ìyẹn ni pé kì í tiẹ̀ ṣe ẹ̀kọ́ rárá, wọ́n ń pín fún ẹ ṣe ni. Ó ti dáa bẹ́ẹ̀. Ìwọ, o fẹ́ kó bá mi? Get away. Mo ní kó wọlé lọ. Ní ara, ṣé mọ̀ pé ìkà ni ẹ̀yin méjèèjì? Ẹni bá rí yín tí ò bá sá, ikú ti pa olúwẹ̀ pátápátá.
Tá bá sọ̀rọ̀ nípa gbogbo àwọn nǹkan tá a fẹ́ràn nípa gbajúmọ̀ àgbà òṣèré tíátà Lanre Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Àwẹ̀ró, nǹkan pọ̀ tá a máa sọ nípa wọn. Ṣé gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ gẹ́gẹ́ bí ìyá, òun la fẹ́ sọ ni, àbí bí wọ́n ṣe mọṣẹ́ yìí tó jẹ́ pé wọ́n máa ń kára bọṣẹ́, tó jẹ́ wípé kò ṣe kọ́kọ́ múṣẹ́ yẹpẹrẹ lásán, wọ́n mú iṣẹ́ náà lókùnkúndùn tí wọ́n dẹ̀ ń ṣe taratara. Pẹ̀lú bó ṣe jẹ́ wípé wọ́n tiẹ̀ ti di àgbà nídìí iṣẹ́ yìí, wọ́n sì ń fi ara ṣiṣẹ́ náà lọ. Eléyìí jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn àbí tí wọ́n àwọn náà ń gbèrò láti ṣe irú iṣẹ́ báyìí. Ẹ̀yin tèmi, àwọn nǹkan tẹ́yin náà bá nífẹ̀ẹ́ tẹ́ ẹ mọ̀ nípa amúlùúdùn tiwa fún tọjọ́ tòní, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Bákan náà, amúlùúdùn tẹ́ tún fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà mìíràn tá a bá tún padà wá, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section.
Ìkà ni yín o, ìkà ayé àtọ̀run ni yín. Ẹ wo ọmọ ìṣùnṣùnṣùn, ẹ̀yin méjèèjì ẹ kì mọ́lẹ̀ fún lóyún. Tí mi ò bá wá wọlé sásìkò tọmọ yìí ń lọ́nu mọ́lẹ̀ ńkọ́? Ìgbà tí máa dọ́dọ̀ dókítọ̀, Náà sọ wípé ó ti lo oògùn, oògùn yẹn sìn, òun ló fẹ́ ṣe léṣe yìí, òun ló boyún inú ẹ̀jẹ̀ yìí. Ó dáa, kò burú, kò sí méjì tí màá ṣe fún yín, máa fẹjọ́ yín sùn bàbá yín. Máa sọ fún bàbá yín tẹ́ ẹ ṣe ń bọ̀ bíi ti búrọ́ọ̀ṣì aláàgọ́ yìí, àwọn tó nìyí máa gbọ́. Ẹ má pa mí, ẹ má yí mi lórí, oore ni mo ṣe, ẹ má jẹ́ kí n dáràn. Má sọ fáwọn tó ní tí bá sọ ọ̀rọ̀ tó kù lẹ́nu mi fún yín, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ẹ̀yin ọmọ yìí, ọmọdọ́mọ.
Àríjú báyìí lọ lórí ètò lónìí. Ẹ̀yin olólùfẹ́ mi, mo lérò pé ẹ gbádùn mi bẹ́ẹ̀ mi náà ṣe ń gbádùn yín ní gbogbo ìgbà. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún gbogbo àdúrótì àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún wa ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́. Gbogbo ìfẹ́ tẹ́ ní sí ètò bó ṣe ń lọ, gbogbo ẹ̀yin tẹ́ ní, gbogbo ìfẹ́ tẹ́ ní sí èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ bẹ́ẹ̀ ni àti wá fẹ́ máa lọ báyìí. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, bóyá ẹ fẹ́ máa bá mi fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lọ, ẹ tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bákan náà ni ẹ má gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò ní gbogbo oríṣiríṣi ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe pátápátá. Ẹ kàn sí wa ká wá bá yín ṣe àkálẹ̀ ètò ilé ètò dáńgájíá tó múnádóko. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà, ẹ má gbàgbé pé ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò fún gbogbo ìpolówó ọjà tẹ́ ẹ bá fẹ́ ṣe pátápátá. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́ ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó máa máa jẹ bugbájẹ wàràwàrà. Ẹ̀yin tèmi, mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀, ó wù mí kí n má lọ, ṣùgbọ́n ẹ kúkú ti mọ̀ pé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Ó ti di ọjọ́ mìíràn tá a bá pàdé. Ó dàbọ̀.